Bàbá Mohbad tún gba ọ̀nà mìíràn yọ sí ìyàwó Mohbad. Alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá Mohbad, ìyẹn olóògbé olórin Ìléríolúwà Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad, ti lọ́ọ́ lẹ ìwé kóòtù mọ́ ara ilé kan tí wọ́n gbàgbọ́ pé ibẹ̀ ni Wùmí Alọ́ba tí í ṣe ìyàwó olóògbé náà ń gbé láti jẹ́ kó wàá gbáradì fún àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ẹ́ ṣe fún ọmọ ìyẹn tó wà lọ́wọ́ rẹ̀, Liam. Ìgbésẹ̀ tí Alàgbà Alọ́ba gbé yìí wà ní ìbámu pẹ̀lú ẹjọ́ kan tí adájọ́ ilé-ẹjọ́ májísrèétì kan dá ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá yìí pé kí wọ́n lọ́ọ́ lẹ ìwé kóòtù mọ́ ara ilé tí Wùmí Alọ́ba ń gbé, ìyẹn bí wọn kò bá láǹfààní láti fún un ní ìwé náà. Ikọ̀ Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Etí, ọjọ́ 26 oṣù kẹrin ọdún tí a wà ní inú rẹ̀ yìí ni wọ́n lọ́ọ́ lẹ ìwé kóòtù ọ̀hún mọ́ ara ilé tó ń gbé ní ìlú Èkó. Lọ́ọ̀yà Monísọ́lá Òdùmọ̀ṣù tí í ṣe ọ̀kan lára àwọn lọ́ọ̀yà tó ń ṣojú ẹbí Alọ́ba tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ọ̀hún ní òfin fààyè gbà pé kí wọ́n lọ́ọ́ lẹ ìwé ìpẹ̀jọ́ tàbí ìwé kóòtù mọ́ ara ilé tí olùjẹ́jọ́ bá ń gbé tàbí ilé tí wọ́n mọ̀ mọ́ gẹ́gẹ́ bá a ṣe ti ṣe lórí ọ̀rọ̀ náà. Adájọ́ ilé-ẹjọ́ kan nílùú Ìkòròdú ló ṣe ìdájọ́ náà pé ká lọ́ọ́ fún Wùmí ní ìwé kóòtù tàbí ká lẹ̀ ẹ́ mọ́ ara ilé tó ń gbé, a sì ti ṣe bẹ́ẹ̀ láàárọ̀ kùtùkùtù ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà ní inú rẹ̀ yìí ní ìrètí pé Wùmí tàbí lọ́ọ̀yà rẹ̀ yóò yọjú sí kóòtù lọ́jọ́ Ajé. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.